Wùnmí ìyàwó Mohbad ò lọ sí Canada o. Òun lẹ̀ ń wò tó ń bọ́lẹ̀ láti lọ sí ilé-ẹjọ́. Àtòun àti bàbá àti ìyá Mohbad, gbogbo wọn náà wá sí High Court Ìkòròdú fún nǹkan tó ń pè ní coroner inquest. Ajíṣegírí Ayọ̀bámi tó jẹ́ DJ fún olóògbé Mohbad, òun náà wà ńbẹ̀ láti ṣàlàyé ohun tó mọ̀ nípa ikú Mohbad. Ó sọ fún ilé-ẹjọ́ pé Mohbad collapse, ó sì bẹ̀rẹ̀ sí ní bì lẹ́yìn ìgbà tí nọ́ọ̀sì fún lábẹ́rẹ́. Ilé-ẹjọ́ yìí ń ṣèwádìí lórí ohun tó ṣe okùnfà ikú Ìléríolúwà Ọládìméjì Alọ́ba tí gbogbo èèyàn ń pè ní Mohbad, tó ṣaláìsí ní September 12. Nǹkan kan ló ṣẹlẹ̀ nígbà tí Mohbad àti ọ̀rẹ́ ẹ̀ Primeboy tí wọ́n jà. Ń bọ̀ kí n wá ṣàlàyé fún yín lóní pẹrẹwu. Welcome to CrossBlogs TV. Remember to like, share and follow us. Ayọ̀bámi Ajíṣegírí tí mo sọ fún yín pé ó jẹ́ DJ fún Mohbad nígbà tó wà láyé ló sọ, ó ṣàlàyé pé nígbà tí Mohbad tí ìjà bẹ̀rẹ̀ láàrin Mohbad àti Primeboy, ó ní Mohbad ṣèṣe o. Ajíṣegírí Ayọ̀bámi tó jẹ́ DJ fún Mohbad ló ṣàlàyé pé Mohbad ní injury nígbà tí òun àti ọ̀rẹ́ Primeboy tí wọ́n níjà ní ọjọ́ yẹn tó jẹ́ ọjọ́ Sunday. Ó wá sọ fún ilé-ẹjọ́ pé ó ní cut kékeré kan, small cut on his hand. Ó ní ṣùgbọ́n as at that time, nígbà tí wọ́n máa fi délé lọ́gànjọ́ òru ní midnight, ó ní ọwọ́ yẹn ti wú bàlẹ̀. Now, ẹ jẹ́ ká wá wò ó, kí ni ẹ rò pé ó lè ṣẹlẹ̀? Lóòótọ́, àwọn èèyàn máa ń ṣìṣe, wọ́n máa ń ní small cut tó dẹ̀ jẹ́ pé tí wọn ò bá tètè tọ́jú ẹ̀, ọwọ́ yẹn lè wú. But at the same time, ṣé ẹ rò pé ọ̀rọ̀ ìbílẹ̀ ò sínú nǹkan tó ṣẹlẹ̀ yìí? Bóyá Primeboy fi nǹkan gbá ni, bóyá kan ti ọwọ́ lé bọ̀ ọ́ láti mọ̀ bóyá ìjà lásán ni àbí bóyá nǹkan kan ti ṣẹlẹ̀ láàárín wọn tẹ́lẹ̀ tó jẹ́ pé opportunity láti gbẹ̀san lára Mohbad ni. Àmọ́ àwọn ilé-ẹjọ́, wọ́n mọ bọ́n ṣe máa ṣe gbogbo ètò yìí tán máa mọ ohun tó wà nídìí gbogbo ọ̀rọ̀ yìí. Ọmọkùnrin wa ṣàlàyé, DJ ó ṣàlàyé, ó ní bọ̀bọ́ kan tó ń pè ní Spending ló wá refer nurse tí ó fún Mohbad ní injection. Ṣé ẹ ti rí báyẹn? So ní báyìí sìn, ó yẹ káwọn ọlọ́pàá pe Spending tó pe nọ́ọ̀sì wá. Báwo ni Spending ṣe jẹ́? Spending jẹ́ ọ̀kan nínú àwọn team member. Lẹ́yìn ìgbà tí wọ́n ráyè pé personal nurse Mohbad, wípé wọ́n pè é, kò wá successful. The question is, báwo ni personal nurse Mohbad kò ṣe ní wà reachable at that time? Iṣẹ́ nurse, iṣẹ́ medical people, iṣẹ́ every time ni. Ó yẹ kó máa wà available, ó yẹ kí fóònù wọn máa wà available at all time. Ṣé kò ṣe pé ó mọ̀ọ́mọ̀ pa fóònù? Gbogbo àwọn ìbéèrè yìí ló yẹ kí wọ́n béèrè. Ó yẹ kí wọ́n wá nọ́ọ̀sì Mohbad kan láti béèrè ìbéèrè lọ́wọ́ ẹ̀, kí ló dé tí ò ṣe wà successful? Báwo ni èèyàn ṣe máa jẹ́ celebrity àbí tó máa jẹ́ artist báyẹn tó jẹ́ gbajúgbajà tó jẹ́ pé kò ní ní medical team ẹ̀ on ground at alert? This is a serious problem. So bọ̀bọ̀ Ayọ̀bámi yìí, ó wá ní òun get mop láti nu omi tó dà sílẹ̀ ní yàrá Mohbad nígbà tí ìyàwó Mohbad wá pe òun padà. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní the nurse said we should go and get him drugs. Ìyẹn nọ́ọ̀sì tí Spending yẹn refer ní o, nítorí pé wọn ò ráyè reach personal nurse Mohbad. Ó ní while we were at the pharmacy, nígbà táwọn wà ní pharmacy, ó ní òun wá pe ilé láti mọ bí Mohbad ṣe ń ṣe, bára ẹ̀ ṣe ń ṣe. Àná wá sọ fún òun pé kóun padà. Ṣé ẹ ti rí báyìí? Wọ́n ní kóun padà. Ó nígbà tóun padà, ó ní they were already outside trying to put him in a neighbor's car to get him to the hospital, pé wọ́n ti fẹ́ gbé lọ sí hospital. Ó ní bọ̀ bóun ṣe wá rí, ó ní ó dàbí kò sẹ́mi lára ẹ̀ mọ́. Ó lójú ẹ̀ ti ń padé, ó ní àwọn ọwọ́ ẹ̀ ti ń dànù, kò lè gbé ọwọ́ mọ́, tó túmọ̀ sí pé nǹkan kan ti ṣẹlẹ̀ sí. Ó ṣeé ṣe kí wọ́n ti fún un ní nǹkan kan kó tiẹ̀ tó di pé wọ́n gbé sínú mọ́tò. Ó ní báwọn ṣe ń lọ sí hospital, ó ní traffic wà. Ó ní so òun bọ́lẹ̀ látinú another vehicle, òun wá sáré lọ sí hospital. Òun béèrè lọ́wọ́ wọn pé ṣán ní ambulance? Wọ́n ní rárá. Ó ní kóun tó padà, ó lóun ti rí wọn tí wọ́n gbé Mohbad sórí ọ̀kadà. Ó nígbà táwọn máa fi dé hospital, ó ní wọ́n ti confirm ẹ̀ dead. Ṣe rí gbọ́rọ̀ tó lágbára lélẹ̀? Ó ní meanwhile, Mohbad's father, ìyẹn Joseph Alọ́ba, ó sọ fún coroner court. Bàbá Mohbad tí wọ́n pè ní Mr Joseph Alọ́ba wá sọ fún court wípé Mohbad ti ń gbé pẹ̀lú Naira Marley láti 2019. Abẹ́rẹ́ báyìí, ẹ̀rí ọjọ́ ti pẹ́.
So ọ̀rọ̀ yẹn, ó fẹ́ ní kọ́nú kọ́họ nínú, ó fẹ́ dàbí ẹni pé ibi ló fẹ́ gbà, ó tún fẹ́ gba bòmíì. Bàbá Mohbad wá sọ fún kóòtù, ó wá sọ fún magistrate Adédayọ̀ wípé òun àti ọmọ òun jọ gbé fún 18 years, that òun ò mọ ilé tó ń gbé pàtó pàtó pẹ̀lú Naira Marley. Ṣe rí pé ọ̀rọ̀ burúkú leléyìí? He said that he did not know the exact house his late son lived with Marley. Báwo lẹ ẹ̀ ṣe ní mọ ilé tí ọmọ yín ń gbé for 18 years? He and his son, wípé ó ní Naira Marley, bàbá yìí sọ fún magistrate pé Naira Marley àtọmọ òun gbé fún 18 years. Bàbá yìí ní òun ò mọ the exact house tí ọmọ òun olóògbé àti Naira Marley jọ gbé. Ẹ gbọ́, báwo lọ̀rọ̀ ṣe máa rí bẹ́ẹ̀? Báwo ni bàbá Mohbad ò ṣe ní mọ ilé tí wọ́n ń gbé ní pàtó? Ẹ dẹ̀ sọ pé ẹ fẹ́ràn ọmọ yín. Ẹni tó bá fẹ́ràn ọmọ ẹ̀ á máa béèrè béèrè. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní ọmọ òun kúrò nílé òun ní nǹkan bíi 18 years, nítorí wọ́n ní age of consent, 18 years or 21 years. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí assist Naira Marley nígbà tóun náà bẹ̀rẹ̀ sí ṣe career, tó embark lórí career, music career. Ó ní ọjọ́ 3 sígbà tí Mohbad máa kú lòun tó fi ojú kàn. Can you imagine that? Ó túmọ̀ sí pé àlàfo tó pọ̀ wà láàárín bàbá Mohbad àti ọmọ ẹ̀, pàápàá láti ìgbà tí Mohbad ti kúrò lọ́dọ̀ bàbá ẹ̀ tó ti lọ ń gbé lọ́dọ̀ Naira Marley. Ọ̀rọ̀ sì wà tí ó yẹ kí wọ́n béèrè o, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Bàbá yìí wá ṣàlàyé, ó lóun rí casket Mohbad inú nínú picture lòun ti rí. Bàbá yìí ní inú picture lòun ti rí casket Mohbad. Ó nínú picture lòun ti rí casket Mohbad, wípé gbogbo ìgbà ni Mohbad máa sọ fún un pé ẹ wàhálà tó wà láàárín òun àti Naira Marley, òun máa handle ẹ̀, òun máa handle. Ìwọ mọ ọmọ tó bí, ṣé bàbá yìí gan ò current ni? Wọn ò mọrú àwọn èèyàn tí àwọn ọmọ wọn ń bá, tó ń bá jẹun, tó ń bá ṣe. Ẹ kò dáa kéèyàn wà dormant. Tí bàbá yìí bá wà active ni, ó yẹ kán ti gbé àwọn ìgbésẹ̀ kan tipẹ́ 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 tipẹ́. Bóyá kan sọ pé nítorí owó ni, àbí ṣé gbogbo nǹkan tọ́mọ èèyàn bá sọ fún yàn lèèyàn dẹ̀ máa gbàgbọ́? Èèyàn náà gẹ́gẹ́ bí òbí, ó gbọ́dọ̀ ṣe ìwádìí dájúdájú. Bàbá Mohbad wá ṣàlàyé bí ìyàwó Mohbad ṣe máa ń fi oògùn oorun sínú oúnjẹ gbogbo ìgbà tí wọ́n jọ ń gbé, gbogbo ìgbà tí Mohbad jọ ń gbé pẹ̀lú Naira Marley. Gẹ́gẹ́ bí bàbá Mohbad ṣe sọ, ó ní daughter in law òun, ó wà very unfaithful to the deceased. Ó ló wà unfaithful sí Mohbad gan. Ó ṣàlàyé fún court, ó ní Mohbad ra mọ́tò fóun lẹ́yìn ìgbà tó òun reconcile pẹ̀lú ìyá Mohbad. Ọ̀rọ̀ pọ̀ gan-an. Ọ̀rọ̀ yìí, ó jẹ́ ọ̀rọ̀ kan tí ó lágbára. Gbogbo ìta sọ kí lèrò tiyín? Nítorí pé ọ̀rọ̀ yìí, ó ti wá pín yẹlẹyẹ̀lẹ. Tá bá ní ká wò ó, ó fì sọ́tún, ó fì sósì, ó fì síwájú, ó fì sẹ́yìn. Kí ni èrò yín? Ẹ drop comment yín, like, comment and share. Thanks for watching. Bye for now.